Àwọn olólùfẹ́ ànábì òbí dé. Ìgbà tó lọ́wọ́ parí ẹ̀sìn fún Ànábì wa Muhammad, ọlọ́wọ́ nítọ̀ ṣé mo gbé Ìsìláàmù lé ọlọ́wọ́ lẹ́nìí? Ìsìláàmù tí kò lẹ́sìn tẹ́tọ́ máa fẹ́ rí ara yín o. Gbogbo ẹni tó bá ti mú nǹkan tó lọ́wọ́ ò mú wá nínú ẹ̀sìn, tánàbí ò mú wá, táwa tu wò, tá a bá dáadáa níbẹ̀rẹ̀ láàárín níparí rẹ̀, ànígbà lọ́wọ́ rẹ̀. Iná ńlá tó yìí, ọba tó mọ́ lọ́lọ́run, kò ní gba kẹ̀kẹ́ lọ́wọ́ tí àtọwọ́ tèmi náà àti kí nǹkan náà mọ́. Ọlọ́wọ́ ní káwa náà máa bára wa nínú dínú Islam, nínú ẹ̀sìn Islam náà, ẹ̀kọ́ yẹ ká dúpẹ́ fọlọ́, ká dúpẹ́ fún àlẹ́ bàbá Muhammad. Man amila amalan laysa alayhi amruna. Gbogbo ẹni tí bá ń ṣiṣẹ́ tó yàtọ̀ sí tọ́lọ́ bá torí ẹ̀ bá wá láṣẹ pé kí la wá ṣe láyé. Fàwọn rọ́dù Ọlọ́run ní bó ṣe lè wulẹ̀ kí iṣẹ́ náà pọ̀ tó, ọlọ́láwọ̀ náà bá dá lù láyà, ọlọ́mọdé àṣẹ wà lù wá láyà. Jamaatul Muslimin, àwọn tá a jẹ́ mùsùlùmí, ìmọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba wa láàárọ̀ lọ́sàn-án, ọ̀dọ̀ ọmọdé, ọ̀dọ̀ àgbàlagbà, kúlẹ̀ Alhamdulillah. Ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kúlẹ̀ AlhamduliLlahi rabbil kulli shay. Ọba tó ní gbogbo nǹkan ní ẹjẹ́ dúpẹ́ fún. Ọba tó máa ti wáyé wa ní ẹjẹ́ dúpẹ́ fún. Ọba tó máa bá àti bẹ̀rẹ̀ ẹjẹ́ dúpẹ́ fún. Ọba tí ó mọ bá ṣe jáde láyé ní ẹjẹ́ dúpẹ́ fún. Ọba tó mọ tá à ń ṣe táwọn ọmọ tó ń ṣe ní ẹjẹ́ dúpẹ́ fún. Rabbu kulli shay'in. Bọ́ọ̀bá léyìn ní ọlọ́lọ́ba rẹ̀. Bọ́jà ìjẹ̀nu ọlọ́lọ́ba rẹ̀. Bọ́jà àfà ọlọ́lọ́ba rẹ̀. Gbẹ́wúrẹ́ bá nìwọ náà ní ọlọ́lọ́ba tó dá o. Ilẹ̀ òdédé máa jẹ́lẹ̀, àṣẹ Ọlọ́run tó lọ palẹ̀ pé ìwọ lẹ̀ máa jẹ́lẹ̀ níbi jẹ́lẹ̀, Ọlọ́run lọ́ba lẹ̀. Àṣẹ tó lọ́n fi dá afẹ́fẹ́ níbi fẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Àṣẹ tó lọ́n fi dá sọ́mọ̀, ìwọ sọ́mọ̀ dúró bẹ́ẹ̀ kí bẹ́ẹ̀ máa jáde lára rẹ, kí nǹkan bẹ́ẹ̀ máa jáde lára rẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Ọlọ́run lọ́ba gbogbo ẹ̀. Gbogbo bí kí ṣe ń dàgbà sókè pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Bí ibùdó ṣe ń gbẹ tí ṣe ń kún pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Bí ilẹ̀ ṣe ń gbẹ tí ń tutù pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Báwo máa nẹ́bí Ádámà látòrí ìrákòrò, àṣẹ Ọlọ́run dára wa, adẹni tí ń látòrí ìjókòó, àṣẹ Ọlọ́run dára wa, adẹni tí ń rákòrò, látòrí ìrákòrò, àṣẹ Ọlọ́run dára wa, adẹni tí ń rìn, látàṣẹ Ọlọ́run tí ń bẹ lára rìn, adẹni tí ń sáré, látara bẹ́ẹ̀ bá gbàgbà padà dé súnmọ́ ọ̀làdájú náà wú asfala safilin, kálukú tó padà sí kílẹ̀. Bàbá ronú lórí ayé wa tá ń lò, ó yẹ ká mọ̀ pé kò sẹ́ni tó yá kó bẹ́ẹ̀ lọ bá tó kọjá Ọlọ́run tó kọjá Ànábì wa Muhammad. Àwọn olólùfẹ́ Ànábì wá. Kí ló jẹ́ àmọ́ dúpẹ́? Iṣẹ́ tí wọ́n ń ṣe táyé ń kí ọkọ̀ kú sẹ́ lẹ́nu mí ṣe táyé òkè ẹ̀mọ́ tó yẹ bẹ́ẹ̀. Jàmbá ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run yá Muhammad, ìwọ ànábì, kúl alhamdulillah, sọ fáwọn ìjọ rẹ pé kí wọ́n dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Bóòlù àti dúpẹ́ fọlọ́run, ọpẹ́ pín sí méjì, ẹ̀yà máa fọ ẹ̀yà máa fẹ́ dúpẹ́, àní Alhamdulillah ó lè má dọ̀kan rẹ̀. Alhamdulillah, bá a bá fẹnu wa dúpẹ́, iṣẹ́ wa tá a fẹ́ ṣe náà, ẹ jẹ́ ká fi dúpẹ́ fọlọ́, ká fi dúpẹ́ fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Èyẹ fún ọdẹ kò sórí ire, wọn bọ́ sọ̀tà, wọn náà wọn bá sọ̀tà, ó dúpẹ́ fọlọ́, ó dúpẹ́ fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bọ́lá bá sọ lè fún baálé ilé, bó rẹ bá kọ ọmọ ìyá rẹ̀ ọ̀dọ̀ta rẹ̀. Bọ́lá bá sọ lè fàlejò, bálejò yẹ kó rẹ yẹ bá pọ̀ jù lọ́dọ̀ta onílé, onílé ọba sọ̀tà wà ní tòlódé. Jama kúlẹ̀ Alhamdulillah.
Khairun amma yushrikun. Èmi náà kẹ́ dúpẹ́ fún ní àbáwọn sàtẹ̀ bọ̀. Gbogbo ọ̀rẹ́ sóore sóore bẹ́ẹ̀ ni o sóore fún bá dúpẹ́ lọ́dọ̀ rẹ mẹ́jọ sùn sí ọ lára, sáré gbé lọ́sọ̀dọ̀ Ọlọ́run kọ́ ló lè bá a máa kéré kíta rẹ̀. Babalágbẹ́jẹ́ ṣe wà ná tètè sọ fún kọ́lọ́ ló ṣe. Owó wa tá a ní kì í sagbára wa la fi ní Ọlọ́run ló bùn wa. Làákàyè wa Ọlọ́run ló ní sáré rọ́bẹ̀rẹ̀ dátán. Ojú tá a fi ríran ìjà lè rọ́bẹ̀rẹ̀ dátán. Etí tá a fi ń gbọ́ràn sáré rọ́bẹ̀rẹ̀ dátán. Ọ̀rọ̀ tá a sọ sáré rọ́bẹ̀rẹ̀ dátán. Àlàáfíà tí ń bẹ lára wa sáré rọ́bẹ̀rẹ̀ dátán. Ẹsẹ̀ tá a fi ń rìn sáré rọ́bẹ̀rẹ̀ dátán.
Alhamdulillah.
Ìkan nínú àwọn olórin ayé wọ́n akọrin náà. Ẹni tí ó bá lè ronú ọkọ̀ lẹ̀ la'allahu yatafakkaruna. Bóyá ọdún lè ronú kó dúpẹ́ fọlọ́ kó dúpẹ́ fún Ànábì wa Muhammad. Oní bàbá lẹ́nìkan tọ́lọ́lọ́wọ́ tẹ̀sí tó ń fẹ́ láyé. Ẹ tètè pé bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ lọ́lọ́ sọ́sìpítà kọ́ lọ fojú rẹ̀ ló jẹ́. Bọ́ọ̀lù bá débẹ̀ yọ̀rẹ̀ ni tí wọ́n bí tọ́ lẹ́sẹ̀ tí wọ́n ti padà gé ẹsẹ̀ rẹ̀. Ẹ bá gbé títóbi fọ́lọ̀ ni. Bọ́bá dé hospital yọ̀rẹ̀ ni tó jẹ́ kó níbi tẹ́ ti ń tọ̀ àmọ́ ìtò lè jáde bẹ́ẹ̀ wọ́n pàṣẹ ó sì síbẹ̀ ni. Bọ́bá débẹ̀ yóò rẹ̀ ni tí wọ́n dorí ẹ̀ kodò tí wọ́n kẹsẹ̀ rẹ̀ sókè. Bọ́bá débẹ̀ yóò rẹ̀ ni tó lójú tí wọ́n lẹ plásítà lójú rẹ̀ tí ò rí náà. Bọ́bá débẹ̀ yóò rẹ̀ ni tó lẹ́nu tí ò lè sọ̀rọ̀. Bọ́bá débẹ̀ yóò rẹ̀ ni tó jẹ́ wípé kò kú àlè ìpè ló kú àsìlè ìpè láláyè. Yóò wà ní súnmọ́ láyé mọ́tò bí ẹwà láyà yá. Orí ọmọ tó lọ ṣe fún wọn tí wọ́n ọmọ bó ṣe dúpẹ́ fọlọ́ lẹ́nu mí bí tiẹ̀ lọ́wọ́ àkómọ àfúnṣù mẹ́fà. Àwọn olólùfẹ́ alẹ́ òde. Orí ọmọ tó lọ kú ẹlòmíì tọ́wọ́ délé tí báyàwó rẹ̀ ń takò tí wọ́n jọ ń takò ọ̀rọ̀ sọ síra wọn. Àní wọn mọ̀jọ́ ọmọ gómìnir lọ, agbára gbogbo ayé ò lè fún yẹn lọ́mọbìnrin bí ìbá sagbára Ọlọ́run. Ọmọ eléyìí tí wọ́n ń sọ wípé ó fún ọlọ́bìnrin tọ́wá nítorí ẹ̀ o pé alákùnrin eléyìí ẹ̀rù bá lóbi kí ló lóru. Òbí mo obìnrin níwọ̀n tó lọ́n fẹ́ kó tètè jẹ́ wọn mọ́. Inú ẹ̀ wá bàjẹ́ òtún mọ̀ kẹ́ Ọlọ́run. Bọ́lá bá ní kó o bí tí wọ́n bá gbé sínú ògò tó bí lóṣù mẹ́fà tọ́ni lóòótọ́ kò kú o, àmọ́ gbé sínú ògò ní ọmọ ẹgbẹ́ ọmọ sọ lójoojúmọ́. Àwọn olólùfẹ́ àlejò wa. Gbogbo ẹni tí bá ti wù ẹni tó wà wájú rẹ̀ kò ní dúpẹ́ fọlọ́ kèfèrí ni. Àmọ́ gbogbo ẹni tí bá ti wù ọ̀rẹ́ èèyàn tí ń bẹ lẹ́yìn rẹ̀ yóò mọ bá ṣe dúpẹ́ fọlọ́, yóò mọ bá ṣe dúpẹ́